Fẹ́ para mi.
Wọ́n ní tágbà bá ń ṣe bí kòkó, ó jẹ́ ká gba diaper lọ́wọ́ ẹ̀. Wọ́n kì í ṣe tó sọ ẹni tìjọba mi gba sniper lọ́wọ́ ẹ̀. Ẹ́ mo ṣàbí pé mi ò rí lánàá nígbà tá à ń bọ̀ níbi poolside. Àṣebí ló wà tó fẹ́ mu poison, tó fẹ́ commit suicide. Ẹ́ everybody ló mà níṣòro. Wọ́n mọ understand the pain yẹn torí nǹkan ò lọ déédéé fún ẹ. Ẹ tó bá parẹ́, kí wá ní gain yẹn? Wá tó ti kọ́ má ṣọ̀kọ́ sọ́run ni. Ẹ kí ló dé tí gbogbo yín kánjú lọ? Can't you see life is beautiful? Kí ló dé tí gbogbo yín fọ́jú lọ? Wọ́n there so much to live for. Tí ṣòro bá dé, kò ṣẹ́ kọ́nà. Tó bá parẹ́ ẹ̀ sì, táwọn òbí ẹ̀ bá gbọ́ orúkọ wo ló fẹ́ kọ́ wà? Ẹ handle challenges like a king. Ajé ló jẹ́ kó fi rough ẹ̀. Ẹ ṣèbáyé níṣòro yìí ti báyìí. Ẹ ayé ló yẹ kó ti solve ẹ̀. Ẹ ò nídìí kó parẹ́ ẹ̀, kò sí kan tó fẹ́ ṣẹ́ tí ò ti ṣèyàn kan rí. Ṣebí wọ́n sì nílé lórí wọ́n tí àwọn tí ò lẹ́yọ̀ kan rí. Wo ẹ̀mí ẹ̀ value ju gold lọ. Ẹni wà láyé ló sọ̀rọ̀ afẹ́níkà. Tábà ní o wá solution sọ̀rọ̀ ayé ẹ̀, kò sẹ́ni bẹ́ẹ̀ sọ̀rọ̀ kẹ́míkà. Òun la sọ fún ẹ, preserve your life. Àmọ́ lọ́bẹ̀ lọ́mú gold south mẹ́ta, ó ti yí ẹ kó mọ̀ nǹkan tó ń ṣe.
Ẹ jẹ́ ìtẹ̀lé yín.
Ah, ṣe bó fẹ́ mu sniper lẹ́ǹkan, búdà ló fẹ́ mú sìn.
Irọ́, irọ́, mi mú mọ́.
Gbà kó lọ mú.
Ó parẹ́ Ẹ ó yà lọ wọṣọ ká máa lọ, olórí bú.
Mi mú mọ́, mi mú.